Ọlọ́jọ́ ìbí. Happy birthday to you. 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 Ọlọ́jọ́ ìbí, a kí ẹ pé o kú oríire. Ẹ̀mí ẹ tó lẹ́kàn o, bàbá ẹ dúpẹ́. Ẹ̀mí ẹ, ẹ̀mí ẹ, ẹ̀mí ẹ àṣẹ púpọ̀ o. Ẹ̀mí ẹ, ẹ̀mí ẹ, ẹ̀mí ẹ àṣẹ púpọ̀ o.
Ọmọ aláṣẹ, mo ní pẹ́pẹ́pẹ́ elékùrọ̀ ń fọ́ ọmọ àpamọ̀ àràlẹ́lẹ́kùrọ̀ ń dá ọmọ àwọn má pa ọmọ aláṣẹ. Ẹjẹ́ àròkọrin. Ẹjẹ́ àrẹ̀lé màmá ọlọ́jọ́ bí, ẹjẹ́ àrẹ̀lé màmá mi onínúure. Òní gan ni màmá wa Mrs Adéyẹmí Wilson Bímpé Antonia ń sọjọ́ bí. Ẹjẹ́ ká sọ kọ́rùn, ẹjẹ́ lọ bá wọn ṣayẹyẹ. Ìrìn àjò 70 ọdún kì í ṣe kèrémí, àwa bá yín dúpẹ́ ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ kẹ́ ẹ pé 70 years láyé. Ìsọgbọ́n yín kì í ṣèmọ̀ yín. Ọpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba, ọba tó fún yín lára pípé. Ọlọ́run tí ń bẹ láyé tó tún ń bẹ lálákejì. Òun náà ni bàbá àṣàlẹ̀ pátápátá fún gbogbo onígbàgbọ́ ìjìnlẹ̀. Màmá wa kú ọdún, the managing director of Skippers Fast Fast Food Limited, èyí tó ń bẹ ní Port Harcourt ní Rivers State ní Nàìjíríà ni mò ń wí. Màmá wa, lọ́lọ́ Ọlọ́run Olódùmarè, ẹ̀yin ò ní kánjú kú. Lọ́lọ́ Ọlọ́run Olódùmarè, iwájú náà lẹ́ẹ̀ máa lọ. Ó ní atẹ́ ló bí alátẹ̀pẹ́ ọmọ Oòduà nífẹ̀ẹ́. Lọ́lọ́ Ọlọ́run Olódùmarè, ẹ ò ní kánjú kú. Oníjẹ́jẹ́ lọ́kọ́ gbó, jẹ́jẹ́ làdágbó. Règún gbódù àwọn kì í kánjú kú. Lọ́lọ́ Ọlọ́run Olódùmarè, kì í sun ọmọ kó túbọ̀ ta fún yín jẹ. Ṣèbí Rótìmí Àmúsà ló pè mí mò ń kẹ́lẹ́. Ọlọ́mọ aláṣẹ, bá mi kí màmá mi onínúure. Bá mi kí ọ̀gá mi ìyẹn Bímbím. Màmá onínúure, ọlọ́kàn re tó dáa sí gbogbo wa. Onínú funfun, oníwà tútù bí àdàbà. Rótìmí ló wájú yé mi. Ó ní gbogbo ọjọ́ 21 oṣù kẹsàn-án gan lọ́jọ́ bí màmá wa onínúure. Ó gan ló rán mi sí ẹ. Tó ní kí n kí ẹ, tó ní kí n kì ẹ́ kì ẹ́ délédélé. Ó wájú yé mi pé Ìjẹ̀bú Òde gan nílùú bàbá rẹ̀. Wọ́n wá ní kí n kí yín, wọ́n ní kí n kì yín kì yín délédélé. Màmá wa, kọjú tó tẹnu bẹ́ẹ̀ járe Jẹ̀bú. Járe Jẹ̀bú Òde, ìjáre lé bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ. Adébímpé, okú ọdún, ọmọ Ìjẹ̀bú alárẹ̀wẹ̀sọ́. Ẹ ń bẹ́yìn lọ́mọ Awùjalẹ̀, ọmọ aróyòjoyè, ọmọ alágẹmọ ogún wọyọwọyọ. Ilé ọmọ aládìyẹ ògògò mága. Antonia, okú ọdún, ṣe ń bí wọn lọ́mọ adìyẹ bà lókun, ó mílìlì ara orokun ara ọ̀rá adìyẹ. Ẹ ọmọ òṣè ni òyọ́yọ̀ òyọ̀mọ́yọ̀mọ́. Bẹ́ẹ̀ ni òṣè ni ò lè pani. Ọmọ ẹni dúdú òkúkú mọ bẹ́ẹ̀ ṣe. Lé ọba yín pupa tó kú mọ bẹ́ẹ̀ ṣe òkú sílé. Òkú ọdún, ọmọ orí ẹ má màrúkọ ọmọ orókò tẹ́ ẹyẹ ti sálọ lé bàbá tó bí ẹ lọ́mọ. Arẹwà yẹ kú ọdún, ọmọ anísúlẹ̀ mọ́mà lọ́bẹ̀ ọbẹ̀ tí ń bẹ́ lé yóò lè bẹ́ súlẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Àwọ̀ àṣèyí sàmọ́dún, ọmọ onígbò mọ́dì, ọmọ onígbò mọ́yàmọ́yà. Àgùntàn bá wọ gbòòrò yọ̀ dẹni ẹbọra ńlẹ̀ bàbá tó bí ẹ lọ́mọ. Àwọ̀ ẹkú ọdún, ọmọ Ìjẹ̀bú, ọmọ rẹ nìwà. Ṣé ń bẹ́yìn lọ́mọ olówó sànbáyé kówó dọ́là ó tó dòde, kó tó dowó ẹrú, kó tó dowó ọmọ. Wọn ní òrìṣà jẹ́ ńlá bí onílé yìí ni wọ́n ṣe máa ń kìjẹ̀bú pé wọ́n ní ìtọ́ Ìjẹ̀bú owó ni, ìtọ̀ Ìjẹ̀bú owó ni, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ni, ìgbẹ́ Ìjẹ̀bú owó ni, ìtọ̀ Ìjẹ̀bú owó ni, sísí Ìjẹ̀bú owó ni, gíga Ìjẹ̀bú owó ni, kúkúrú Ìjẹ̀bú owó ni, pupa Ìjẹ̀bú owó ni, lóbó Ìjẹ̀bú owó ni, aṣọ Ìjẹ̀bú owó ni, bàtà Ìjẹ̀bú owó ni, ìgbẹ́ Ìjẹ̀bú owó ni, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ni, rìn Ìjẹ̀bú owó ni, àìrìn Ìjẹ̀bú owó ni. Gbogbo ọmọ Ìjẹ̀bú tí mo mọ̀ ní là ní lówó lọ́wọ́. Òkú ọdún, màmá oníwà tútù onínúure. Ẹ̀yin ti sọdún èyí lọ́lá Ọlọ́run ọba kẹ́ẹ̀ṣe yìí tó pọ̀ pọ̀ pọ̀. Máa wẹ kú ọdún, àfíjú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ jápẹ̀nà. Bẹ́ẹ̀ lọ́mọ ẹ̀dìyẹ tí fẹ́yìn tiẹ̀ wó bí ẹrú kẹ̀kẹ́ kẹ̀kẹ́ lè bàbá tó bí yín lọ́mọ. Bàbá yín wa ní mẹ́fà ní sùjẹ̀bú. Wa ní méjì tí jẹ, méjì títà, méjì tó kù lẹ́bí bòrìṣà tí ò léyìn lé bàbá yín. Ìjẹ̀bú Òde Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú Igbó Ìjẹ̀bú ni, Òru Ìjẹ̀bú Ìjẹ̀bú ní í ṣe, Ọmọ ẹlẹ́ni, Waterside, Àgọ́ Ìwòye Ìjẹ̀bú ni, Ìpẹ́rù Ìjẹ̀bú ni, Ọmọ Ìjẹ̀bú tí ṣe lérò tìmí àmsà ṣe bí Ìjẹ̀bú ni, Ìsàrà ń kọ́ ṣe ń bára Ìjẹ̀bú ló wà. Màmá wa, kọjọ́ tó tẹnubẹ bóyá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Màmá wa, àgbọ̀ ewu ní tẹ̀yìn àdàgbà òun nítòsí àgórá kòró ń tì mí. Jẹ́jẹ́ lọkọ́ gbó, jẹ́jẹ́ làdágbó. Règún gbódù àwọn kì í kánjú kú. Lọ́lọ́ Ọlọ́run Olódùmarè, búburú kan ò ní ṣe yín, kò ní ṣẹ̀mí ẹ̀yin. Ó ní atẹ́ ló bí alátẹ̀pẹ́ ọmọ Oòduà nífẹ̀ẹ́. Lọ́lọ́ Ọlọ́run Olódùmarè, kẹ́ gbogbogbò kẹ́ gbogbo tọ́ lófin. Ó ní oṣó ìráyà lẹ̀ mú, àjẹ́ ìráyà lẹ̀ mú. Lọ́lọ́ Ọlọ́run Olódùmarè, ipá ọ̀tá ò ní ká ẹ. Màmá wa Adéyẹmí Wilson Bímpé Antonia tí bá wá ń gbóhùn mi. Ṣèbí Rótìmí Amsa tó jọmọ lé Iṣẹ́ yín gangan tó fẹ́ yín tinútinú tọkàntọkàn. Ọmọ ọmọ Ìjẹ̀bú gan ló rán mi sí yín tó ní kí n kì í tó ní kí n kì í kì í délédélé. Ọmọ aláṣẹ ló kọ tèmi, àlàbá yín tí ò ní bèjì rí. Ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.